Ìtàn bàbá ọlọ́dẹ pẹ̀lú ejò nínú igbó. Ejò sáré ikú nàgbọ́nàgbọ́n nàgbọ́nàgbọ́n ló bá ń kígbe, aṣọ́rẹ́ máa ṣìkà, jọ̀wọ́ gbé mi sí ikùn ẹ̀kọ́, ọlọ́dẹ má pa mí. Aṣọ́rẹ́ sì gbẹ́jọ́ síkùn lọ́lọ́dẹ bá kọjá kọ̀rọ̀ kéjò sọ̀kalẹ̀ ló bá fárígá. Ẹ wá gbọ́ ohun tó sọ. Aṣọ́rẹ́ máa ṣìkà, ẹ̀dọ̀ kan wà ní ikùn rẹ̀, jẹ́ ká fi láhàn. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Ẹ ti mọ̀ pé lórí ètò báyìí a máa ń pàlọ́, a fi máa ń dára wa yá ni. Ẹ òtún wá dorí òdorí, ó wá dorí ìtàn bàbá ọlọ́dẹ pẹ̀lú ejò nínú igbó. Àlọ́ o, ní ọjọ́ kan nígbà kan tó ti pẹ́ gidi, ṣe rí wọ́n ń pe kinní kan, wọ́n máa ń pè ní ìgbà ẹ̀mìlómíà lókun lẹ̀, àwọn kan á máa pè léjòlá. Ṣé ẹ wá rí ejò yìí, kò wá sí bó ṣe ń pa kúkúrú ló ń pa gúngùn, ló ń pa ṣọṣọ, ló ń pa gbogbo wọn káàkiri ìlú. Bí gbogbo ìlú ṣe pé ọlọ́dẹ nìyẹn. Wọ́n ṣe pa ọlọ́dẹ, ọlọ́dẹ ní kó jẹ́ káwọn lọ sọ́dọ̀ baálẹ̀. Nígbà tó dọ̀dọ̀ baálẹ̀, baálẹ̀ bá ní pé tó ọlọ́dẹ, kí ló ṣe fẹ́ gbà wá o? Ejò yìí ti fẹ́ pa gbogbo àwọn ọmọ wa tán. Ó ń wà nínú omi gbà mí tó yẹ pé ó lè mú wọn ní tó bá wọnú omi pé kọ́ lọ pọnmi lóde báyìí, ejò yìí á dẹ̀ bọ́ síbẹ̀, á dẹ̀ gbé wọn mì, àti ọlọ́dẹ o àti gbogbo wọn wá lè lọ sóko mọ́. Ní ọlọ́dẹ bá ní pé tó kò burú, òun máa pa ejò táwọn wí yìí, ipe kábíyèsí ẹ fòmúlẹ̀ láàrin èní síjọ́ 7 ó gbúdọ̀ kú. Bó ṣe gba inú igbó lọ nìyẹn pẹ̀lú àwọn ajẹ́ lódi gbòrògbòrò gbà, bóò ló yàgò, bóò ló yàgò, ń bọ̀ wá dénú igbó ló bá bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ èjòlá yìí. Ó pa gbogbo ohun tó ń pè léjò pátápátá. Nígbà tí èjòlá ti wá mọ̀ wípé tó ọlọ́dẹ fẹ́ pa òun, lòun náà bá ń sáré kiri. Ṣé ẹ wá rí lìtá tá à ń sọ yìí? A ní bàbá kan bẹ̀ tá à ń pè ní Aṣọremáṣèkà. Nígbà tí ibi tó ti ń sáré nàgbọ́nàgbọ́n kiri ló bá pàdé bàbá Aṣọremáṣèkà. Ló bá ní, bàbá Aṣọremáṣèkà, gbà mí, ọlọ́dẹ ló fẹ́ pa mí, gbogbo ẹbí mi ló ti pa, ó ti pa, ó ti pa gbogbo ohun tó ń jẹ́jọ́ nínú igbó. Ṣàánú mi, má jẹun kú, tẹ́mi bá fi kú báyìí ìran mi run nu. Ní aṣọre bá ní ọ̀dà máa bọ̀. Ṣé ẹ wá rí aṣọre tiẹ̀, àfi kéèyàn má béèrè ní bíi wish ni tó lóyìnbó ń pè ní wish. Àfi kéèyàn má béèrè ní bó bá ti fi lè béèrè pé nǹkan báyìí ló fẹ́ lọ́wọ́ aṣọre, ó di dandan kó ṣe. Láṣọre bá mú ejò, ló bá ní kó wọnú òkú òun lọ. Ọlọ́run sì gbà fáṣọre. Kéjòlá tóbi jù bẹ́ẹ̀ lọ, yóò wọnú aṣọre, torí tó bá ti fẹ́ ṣọre, Ọlọ́run máa ń gbà fún pé kó ṣe. Nígbà tí aṣọre gbẹ́jọ́ sínú ni ọlọ́dẹ bá ṣàn káàkiri pẹ̀lú àwọn ajẹ́. Nígbà tó dé ló bá ní, aṣọre, ẹ kú jọ́ mẹ́ta o, ẹ ǹlẹ́ o, bó o ní wọ́n ṣàkìrà. Ló bá ní ẹ bá ń réjòlá lọ́nà bí ejò lákẹ́, bóun ṣe ń bọ̀ rí ọ̀nà ìbáyìí lòun ń lọ o, òun ò débi tí ejò wà rárá, òun ò tiẹ̀ fojú òun kejòlá. Lọ́lọ́dẹ bá wò pé aṣọre tún ti dé. Ṣé àmọ́ ọlọ́dẹ ti mọ̀ wípé bàbá yìí ire ló máa ń ṣe, kò kì í ṣèkà. Ló bá rìn síwájú, ló bá sọ fáwọn jẹ́ pé káwọn jẹ́ ajá òun kí wọ́n lúgọ, kó mọ́ lọ, kó lọ jìnnàjìnnà, kó má bàa gbúrò bọ́n ṣe ń gbó. Ni ọlọ́dẹ bá fara pamọ́ o. Ó ti mọ̀ wípé aṣọ́rẹ́ yìí ó lọ́wọ́ nínú bóun ò ṣe rí ejò. Nígbà tí ọlọ́dẹ kọjá ni aṣọ́rẹ́ bá sọ fún ejò pé tó ó yá wá bọ́lẹ̀ o, ọlọ́dẹ tó fẹ́ pẹ́ ti lọ o. Ni ejòlá ló bá sọ di wàhálà mọ́ aṣọ́rẹ́ níkùn. Ló bá ní látàárọ̀ tó ti gbóhùn síkùn, kí wá lòun fi ọgbí gbogbo ẹ̀ ṣe? Ṣé o mọ̀ pé bí ti ń pa òun ni, ebi ti fẹ́ pa òun kú síbi tó wà? Béèyàn bá máa ṣoore kó ṣoore, èwo ni kéèyàn ṣoore kó jókòó sí díẹ̀? Ló bá bẹ̀rẹ̀ sí ní bá aṣoore fa, ló bá bẹ̀rẹ̀ sí láṣoore bá ní ó dáa, mo ti gbọ́, èmi ti ṣe léèná dáa, bọ́ọ̀lẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ní ejòlá bá sọ fún aṣoore pé rárá o, kò lè wọ́ọ̀kì o. Bí mo ṣe ń wà nínú ikùn ẹ̀ yìí, mo rí àwọn ẹ̀dọ̀kí wọ́n ń kán ẹ̀jẹ̀ ní tóótóòtó, gbogbo ohun tó wà níkùn ẹ̀ ní dáradára ni. Ṣé o wá ní nínú ẹ̀dọ̀fín tó wà nínú ikùn ẹ̀, bó jẹ́ ẹyọ kan bẹ̀ ṣàjẹ̀ǹfì láhán, tí n bá ti jẹ́ mo ti jẹun lẹ́ni ní ẹ̀ kí n dẹ̀ bọ́lẹ̀. À aṣọ́rẹ́ bá ní, à ejòlá, oore ni mo ṣe ẹ̀, oore ò mà ní di aburú mọ́ ẹ lọ́wọ́, bọ́lẹ̀, má jẹ mí ní kíndìnrín, má jẹ́ dọ̀kí, má jẹ nǹkan kan nínú ikùn mi, mo ṣe ẹ́ lóore ni. Lóló ní bàbá aṣọ́rẹ́ ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún pé ló ń bẹ ejò pé kó jọ kó bọ́lẹ̀. Ibi tó ti ń sunkún ni bàbá ọlọ́gbọ́n ayé bá kọjá. Ah, aṣọ́rẹ́ má ṣèkà, èmi alóde o tó fi wà nílẹ̀lẹ̀ tó ń ké, òun ti ń gbọ́rọ̀ ẹkú rẹ̀ látàrọ̀, ṣé òsì ni aṣọ́rẹ́ ló bá kẹjọ́, ló bá rò fún bàbá ọlọ́gbọ́n pé báyìí báyìí ló ṣe rí o, oore lòun ṣe o, ó ti padà dìbì mọ́ òun lọ́wọ́ o. Ni bàbá ọlọ́gbọ́n ayé bá wò pé tó ọgbọ́n wo wá lòun lè lò tóun lè fi pé ejòlá jáde nínú aṣọ́rẹ́ kó tiẹ̀ má bàa jẹ kíndìnrín ẹ̀. Ni bàbá ọlọ́gbọ́n bá ní tó ejòlá o, ó mọ̀ tó jọ́ mẹ́ta, ah, gbogbo bó ti ń ṣẹlẹ̀ lágbọ̀, ẹ̀mí ló dé. Ló bá ní ó wá fẹ́ máa rojọ́ nínú, ó fẹ́ máa rojọ́ nínú aṣọ́re láyé. Bàbá ọlọ́gbọ́n bá ní rárá o, Èyí lè gbọ́ gbogbo tó ń sọnù aṣọre tí ẹ̀ nájú síta náà kí n gbọ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀ gangan, kó wá ṣàlẹ̀ ìka mọ̀ bí tá gbọ́rọ̀ ìgbà. Ló bá ní ẹ kó tí ò bá ṣe pé bàbá ọlọ́gbọ́n òun respect ẹ̀ ní o, ó bá yẹ pé bóyá òun buyì kú ni o, òun ò fẹ́ jáde rárá. Èwo ni oore wèrè tí aṣọre ṣe fóun, ebi ló ń pa òun yẹn, gbogbo tó wà nú ẹ̀ tó yẹ kó lùwà máa mú lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yìn. Ló bá bẹ̀rẹ̀ sí ní rojọ́, ó rojọ́ títí báyìí. Bó ṣe jáde báyìí nínú aṣọre ni bàbá ọlọ́gbọ́n bá gbà ní ọrùn mú, àfi wì ló bá fà síta. Ní bàbá ọlọ́gbọ́n bá ní pé ìkà mà ní ẹ o, ṣé bí oore laṣọre ṣe ẹ́, ó gbé ẹ síkù tó lónìí bọ́lẹ̀, ó ti gbàgbé pé ká ní pé kò ṣe pé ó gbé ẹ síkù ni, ó ṣeé ṣe kọ́lọ́dẹ ti pa ẹ́ dànù náà. Kí ló dé tó fi wá hùwà alábàárámóore jẹ? Ló bá tún bẹ̀rẹ̀ sí ní parọ́ oríṣiríṣi má ṣoore. Ibi tó ti ń ṣe yẹn, ṣe é mọ̀ pọ́lọ́dẹ ti gọ síbì kan tẹ́lẹ̀tẹ́lẹ̀, àfi kì ló bá dà níbọn, méjòlá ṣe kú nìyẹn o. Kí ni ìtàn yìí kọ́ wa? Ó kọ́ wa wípé ká máa ṣọ́ oore ṣe. Ṣe rí ẹlòmíì alábàárámóore jẹ ayé àti ọ̀run ni, kò sí ohun tó lè fi ṣe lóore láyé, ó kàn ń ṣe lásán ni. Ẹlòmíì ò máa ṣọ méjì délé ilé ẹ̀ báyìí, ìwọ ló fún ní, ìwọ ló fún ní ìtòṣe kejì bọ̀, tó bá ti ń lo bí oṣù kan, oṣù 2, kó ti ń lọ bí ọdún kan, á bẹ̀rẹ̀ sí ní máa sọ pé gbogbo ilé ló fi ṣaṣọ, òun ò ní èkísà lòun wọ̀ kiri. Ìjọ tó gbóúnjẹ lẹ̀ nígbà tí ò tí ì rí jẹ, kò ní rántí ìgbà yẹn mọ́ o, a máa rántí àwọn ọjọ́ tó jẹ tóun ò yó. Kọ́lọ́run kó máa ṣọ́ wa ni. Nígbà tí ó ṣe pé bóyá èèyàn kan kọ́ sórí wípé ẹ bóyá tó bá ti ń bá ṣe lóore, ó máa padà wá dibi. Ẹ jẹ́ ká ṣe oore ṣe, ẹ jẹ́ ká mọrú oore tá a máa ṣe. Ẹ ń gbà mí pàápàá, kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ jẹ́ ká mọrú ẹ̀dá tá a máa máa ṣoore fún. Ìwọ tó dẹ̀ jẹ́ wípé aláìmoore ni ẹ́, tẹra mọ́ gbogbo ohun tójú aláìmoore máa rí pátápátá, gbogbo ẹ̀ pátápátá. Kò sí ní tẹ̀ lè ṣọfẹ́ lòmíì, kò lè jọ́ lójú o, kò sí kẹ́ ẹ kọ́lé fún, kẹ́ ẹ ralẹ̀ fún, níbo kò jọ́ lójú bí ìgbà tẹ́ ẹ̀ ṣe kankan ni, bóyá tẹ́ ẹ bá ti para yín. Títí tá a tún fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀, ẹ jẹ́ ká máa mọ̀rí oore tá a máa máa ṣe o. Oore ò ní bu wá lọ́wọ́ o. Ẹ ṣeun.